Ìwọ ló bá sọ̀rọ̀ báyẹn. You don't do that with my friend, okay? Because Tóbi tí wọ́n wò yìí, Tóbi is the source of my happiness.
Don't tell me to calm down. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí jọ kí ni nǹkan tí mo rà nígbà ẹ̀ tí mi sanwó fún ẹ? Ṣó fẹ́ bá yọ ọkọ mi jẹ́ ni? Wo gbogbo nǹkan tó sọ́kọ mi dà.
Pa mí. Ẹ wo Uncle Báyọ̀, ṣé mo pé ọ̀rẹ́ yín máa jáde kúrò ní láàárọ̀? Tó bá máa fi wọlé báyìí, ó máa yó wọlé ni. Tó bá lè tí wá wọlé ńkọ́, ó máa wá change aṣọ ni. Tó bá lọ ní alẹ́ yẹn, ó dàárọ̀ ọjọ́ kejì kó tó. Ọjọ́ kejì yẹn, ó tún máa yó wọlé ni.
As far as I'm concerned, tí Tóbilọ́ba bá ṣì ń wà pẹ̀lú Dọ̀tun, èmi ò ní fi Dọ̀tun lọ́rùn sílẹ̀ àfi tí bá split wọn.
Tọ́ ló sọ, ẹni tó lẹ́rú ló lẹ́rù.
Oh, exactly.
I'm the man of the house.
Of course. That you have to establish.
I can leave the house anytime.
Yes, that fact.
Yes. I can go to the house anytime I want.
At any point in time.
I can leave the house. In fact, I might not even come back to the house.
Tó máa ṣépè sí ipe ọkọ̀ ò mí sí mi. Ṣé ò mí sí mi ni? Ah! Gbogbo flavours tí máa ń fún ẹ yẹn, tí máa ń gbà fún ẹ, tí máa ń gbé fún ẹ, tí máa ń gbé fún ẹ látẹ̀yìn, ṣé o máa náà mí sí ẹ? Ó mí sí ẹ.
Láti ṣe again and again.
Are you out of your mind? Now leave my house. No! You know what?
Tobi, my friend, is a good guy. A very good guy. As in, a guy with a good heart.
Nẹ̀sí níbo níbi tí bọ̀bọ̀ yìí já mi sí báyìí? Kí ni gbogbo rádaràda ò ṣe? Ọmọ bọ́ yìí bàjẹ́ gan ṣá.
Níbo? Kí ló ṣe?
Ó máa ń sọ̀rọ̀ kan fún ẹ, máa ń sọ fún ẹ pé ẹyẹ tó bá fẹ́ farawé àdán tó bá di oníṣẹ́ ẹ̀jẹ̀ wá jáde lẹ́nu.
Appreciate him for me. He's a good guy.